Ojoojúmọ́ nílùú Ìpòbẹ́ ń tẹ̀ síwájú láyé kábíyèsí ọba Iléṣíkàmí. Ìdùnnú ńláńlá ló jẹ́ fọba ìlú Ìpòbẹ́ láti ṣe ilé ìtajà tuntun tí wọ́n porúkọ ẹ̀ ní Bọ́lá Discount. Kàrífù ìta ìyá Ìgùn ládojúkọ pẹ̀tẹ́ẹ̀sì bàbá wa Musiliu Abbas ni ó kalẹ̀ sí. Tó lórí tẹlẹ́mù ló péjú pésẹ̀ síbi ayẹyẹ ṣíṣí Bọ́lá Discount. Kábíyèsí ọba Iléṣíkàmí Adégbọlá Adékíwọ́ Àtẹ̀bọ̀lẹ̀, ọba ìlú Ìpòbẹ́, ló fàdúrà sí ilé ìtajà tuntun náà, Bọ́lá Discount.
Iná mi yọ dùn pé mo fi débi kẹ́rí hún owó ọ̀nà ilé náà á iná mi dùn àtọ̀ lọ kejì wọ́n ẹ̀ lọ, àtọ̀ lọ kejì wọ́n ẹ̀ lọ. Ìmọ̀ràn yẹn ó ní pẹ̀lú ọgbọ́n yìí ó ní kẹ́lẹ́ ò fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ kò ní kábàámọ̀ fọ̀lí kó wọ́n mi mo ṣe hun yẹn kò ní jẹ́ bẹ́ẹ̀ fún.
Lásìkò tí àwọn èèyàn wọnú ilé ìtajà yìí lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún 2024, ẹnu ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń bẹ̀. Ìdùnnú àti ayọ̀ ńlá làwọn èèyàn fi wọnú ilé ìtajà yìí láti bá wọn ra ọjà tí wọ́n ń tà ń bẹ̀. Bọ́lá Discount ti kalẹ̀ sílùú Ìpòbẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn ń dunnú lórí àgbékalẹ̀ ilé náà. Gbogbo àwọn èèyàn tó wọnú ilé ìtajà yìí ni wọ́n dunnú lọ́pọ̀lọpọ̀ torí àgbéga ńláńlá tí Ọlọ́run ọba tí ó ṣe lórí Bọ́lá Discount. Ẹgbẹ́ láyé tí àwọn ará ìlú tàbá pàdé ńbẹ̀ tí wọ́n ṣe fún wa.
Ihun yé wọ́n bá ń gbò nípò bẹ́ẹ̀ yìí náà bá débi wọ́n rí i líhun yẹn nílò wọ́n rí i líbí kò sóná bá débé kòkó kò kàn ní fún ọkọ̀tọ̀ lẹ́kùtọ̀ náà bá ọkọ̀ lọ àjàṣẹ́ náà bá débi wọ́n mọ̀ rí i.
Bá mọ̀ n bá ti ṣí bí etí pẹ́ náà kó máa sọ kó déyé mo lè ṣì kó má ṣẹlẹ̀ sí wọn. Gbogbo wa ká máa ṣàpọ́jẹ́, ká máa àpọ́jẹ́.
Ah, iná mi dùn èèmọ̀ tí kíní èlíbi láti jọ ní bí Ọlọ́run fọmọ ó ṣe ká lówó ẹ̀kọ́ tọ́ sáwọn ọmọ tèmi náà ìtònà bá bólíre yọrí àtọ́ sí i, àmọ́ gbogbo náà bá lóun fẹ́ fojú burúkú fún wo ó ń dopò bẹ́ẹ̀ wọ́n ní kí ilẹ̀ náà kì í yọ̀ nìyẹn lójó náà ẹ̀rùn ní mọ̀yàn kọ́ yọ̀ wọ́n ni o.
Ọ̀túnba ìpínlẹ̀ Plateau, olóyè Ẹ̀ṣọ́ Màtírẹ̀, tí wọ́n kọ́wọ́ rìn pẹ̀lú kábíyèsí ọba ìlú Ìpòbẹ́, àwọn náà pẹ̀lú kó ṣàìsọ gbólóhùn tiwọn náà.
Inú mi dùn, ayọ̀ mi kún. Oríire náà kò ní dìbànújẹ́. Yóò ju báyìí lọ àtúnṣe ibi àpàwọ̀ étájì líbi, àpàwọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ líbi, àpàwọ̀ tírélà líbi lágbára lọ́wọ́ Olódùmarè.
Ẹni tí Ọlọ́run tọwọ́ ẹ̀ gbé ilé ìtajà yìí kalẹ̀, ọ̀gbẹ́ni Richard Olúwọlé Bọ́lájí, òun náà pẹ̀lú kó ṣàìdúgbólóhùn kan ẹgbẹ́ láyé tó ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Gbogbo ihun liyan rí libi yìí o, gbogbo ihun ọgbó kò sí ihun obìnrin wọn ń lò, ihun ọkùnrin ń lò. Ẹ̀yẹ̀ bá wòye yẹn rí kẹ́lí ganzẹ́ électrique nkankan wọn, ihun appareil électroménager, ọṣẹ, ihun gbogbo wọn, ọtí, ìrẹsì, gbogbo ẹ̀ divers ẹ̀yìn ìyẹn rí gbogbo ẹ̀ libi. Owó yé wọn sì fún ta lígbò náà, owó náà lè ọ̀fun ta libi ẹ̀yìn owó náà lè ọ̀fun ta kẹ́ àwọn kó má tọ̀ ṣe wàhálà láti lé àwọn ń lọ òkè lóhùn láti lọ lára wọn bá débi wọn rí gbogbo ẹ̀.
Ààyè tí wá ṣe fún gbogbo ọmọ ìlú báyìí o láti bẹ̀rẹ̀ sí ní rajà ní Bọ́lá Discount tó wà ní Kàrífù ìta ìyá Ìgùn, ìlú Ìpòbẹ́. Kásùmọ̀ Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.